Kí ni wọ́n ń pè lóògùn àgbà o? Ìfura ni o, ìfura ni o, ìfura lóògùn àgbà o. Sásìkò yìí ló yẹ kọ́ba Yorùbá kí wọ́n máa takora wọn? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Mo kí gbogbo àwa ọmọ Yorùbá nílé lóko, lájò, lẹ́yìn odi o. Èdùmàrè yóò jẹ́ ká ṣe àṣeyọrí o. Èdùmàrè tó dá wa kò ní jẹ́ ká tún pín yẹ́lẹyẹ̀lẹ mọ́ o. Kábíyèsí fún gbogbo orí adé o, kára ó le fún gbogbo ọrùn ìlẹ̀kẹ̀ o. Ọ̀rọ̀ tí èmi Ọlálékan Oyèkúnlé tí ẹ ti mọ̀ bí ẹní mowó, tí gbogbo yín mọ̀ mí ní ẹni tí wọ́n ń pè ní Aláàfin Òṣèrífín fẹ́ dá sí. N ò wá láti wá bú ọba kan, n ò sì wá láti wá yin ọba kan. Mo wá láti wá pe gbogbo àwa ọmọ Yorùbá ṣàkíyèsí ni o. Odùduwà kan náà ni bàbá gbogbo wa o. Odùduwà kan náà ni bàbá gbogbo wa. Kí ló wá lè dé tọ́mọ aládé tí wá ń kọjú ìjà dára wọn? Kí ni ò báà ṣẹlẹ̀ tọ́mọ ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n fi ń ṣe gbẹ́nu sọ́hùn fúnra wọn? Háà! Kékeré ọba ò sí, kékeré ọba kò sí. Ẹ dákun, ẹ̀yin èèyàn wa tá a máa ń dá sọ́rọ̀ níkànnì ayélukára bí ajere, ẹ má jẹ́ ká bú ọba kan. Kékeré ọba ò sí, ìtẹ́ ọba ò mọ níwọ̀n. Wọ́n lórí tí ó bá jọba nínú ayé, wọ́n nínú agoro idẹ ní ti wá. Wọ́n lọ́rùn tí ó sì lè jìgbàrà ìlẹ̀kẹ̀, wọ́n nínú agoro idẹ yìí náà ni ó ti jáde. Kí ló wá dé? Irú kí ni ìbáà ṣẹlẹ̀ tá a fi wá máa bú àwọn ọba wa ládéládé? Ìwé mímọ́ náà sọ, tí mùsùlùmí sọ, tí kìrìsìtẹ́nì sọ, tẹlẹ́sìn kan bàbá wa àbáláyé náà wí. Wọ́n ní ẹ jẹ́ á fi ọlá fẹ́ni tọ́lá tọ́ sí. Wọ́n ní ẹ jẹ́ á fún ẹni típò yẹ níyì. Ẹ dákun, ẹ má bú ọba kankan mọ́. Bàbá gbogbo wa ni wọ́n ń ṣe. Bàbá gbogbo wa ńlọba ṣe. Báwo lọmọ èké ọba ti wá bùrìnbùrìn? Bó o lọmọ èké ti fẹ́ pera ẹ̀ tí ó wàá mọ̀ wá bú bàbá rẹ̀? Ẹ dákun, mo bẹ̀ wá. Ṣé ẹ wá rí i, téèyàn bá ti gbàgbé wípé ọba bàbá gbogbo wa ní í ṣe, a ní máa bú kọ̀ọ̀kan nínú wọn. Ẹ dákun, ẹ má bú ọba mọ́. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní mo súnmọ́ba níwọ̀n ẹgbèje, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Wọ́n ní arọ́bafín ńlọba pa. Ó mà ṣe o. Ọ̀làjú mọ̀ gbéṣe ẹ̀ dé. Ọba wá dohun àmútayín, orí adé wá dohun à ń sọ bó ṣe wù wá. Kò mọ̀ sí èèyàn méjì tí í dájọ́ ẹni láyé ijọ́un tó jọba lọ. Kò mọ̀ sí èèyàn méjì tó lè sọ̀rọ̀ tó jẹ́ pé kábíyèsí mọ́ tó jọba lọ. Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ á wo bí ṣe ń dùn wá. N tó bá ẹ mú wa tá a fi lárá ijọ́un ò ṣeun, èrò tá a bá rò pọ̀ tá a fi lárá ijọ́un ò ṣèèyàn, a ti bú ìyá, a ti bú bàbá wa. Àbí bó o lẹ ṣe ní kó rí? Yorùbá ò pé méjì, ọ̀kan ṣoṣo ni wá. Ọba sì lọba ó máa jẹ́, torí ìtẹ́ nìtẹ́ ń jẹ́. Ẹ̀dá tá a bá sì kọ́ mọ́ látòde ọ̀run wáyé wípé yóò gorí ìtẹ́ ò lè dọba. Ẹ dákun, mo bẹ̀ wá, mo rọ̀ wá. Àwa la nífẹ̀ẹ́, àwa la lọ̀yọ́, àwa la ní Ìbàdàn, àwa la ní Ìsẹ́yìn, bẹ́ẹ̀ àwa la lòkè o, àwa la ní Ṣakí, àwa la lòwú. Kò síbi tí wọ́n ti ń jí tí wọ́n ń ṣe káàárọ̀ oòjíire tó jẹ́ wípé kì í sọmọ Yorùbá ló níbẹ̀. Kí ló wá dé tá wàá torí n tí ò tó nǹkan tá wàá máa wá fẹnu àbùkù kan àwọn ọba wa? Ọba ìṣẹni àárífín. Mo rọ̀ wá, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Mo rọ̀ wá Mo bẹ̀ wá lórúkọ tá a gbàgbọ́, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ dákun, ẹ má jẹ́ ká rọ́ba fín mọ́. Àwọn ọba ìṣẹ́ni àárí fín o. Ẹ̀yin bàbá wa, kábíyèsí o, gbogbo orí adé, ọmọ yín ni mo jẹ́ o. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa náà lẹ fi yé wa, ẹ lọ́mọ èké níṣẹ́, àgbà níṣẹ́ ni la fi dálẹ̀ Ifẹ̀. Ilẹ̀ Ifẹ̀ tí wọ́n sì la fi dá yìí, ó jẹ́ ó yé wa pé ńlá fi dálẹ̀ Yorùbá ni, èyí tí sorírun wa. Mo bẹ̀ yín, ẹ̀yin bàbá wa, kábíyèsí ọ̀tún, kábíyèsí àlàáfíà, kábíyèsí níbi gbogbo, gbogbo ẹ̀dá tó ti gorí àpèrè, gbogbo ẹ̀dá tó ti gbádé karí, gbogbo ẹ̀dá tó sì ti gba ọ̀pá àṣẹ, gbogbo yín lọ́ba aládé tí mò ń kí. Ẹ dákun, ẹ má jẹ́ kógìrì yín ó lanu débi pálàǹgbá ó wọbẹ̀. Àsìkò òṣèlú mà dé. Ẹ rí bílẹ̀ Yorùbá ṣe ń rí. Ẹ dákun, ẹ wo bílẹ̀ Yorùbá ṣe ń rí. Ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin láṣàbà. Ẹ dákun, ẹ̀yin náà ẹ má sá lọ. Ìtẹ́mi lérò pọ́kàn nǹkan ni tí ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára bí ajere yìí. Ẹ̀yin ọba, mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ o, gẹ́gẹ́ bí ẹ ṣe fi kọ́ wa o, ọba lójú méjì, ojú méjì lójú ọba. Ojú ọba èyí tí ń bẹ́nu ààfin, kò sẹ́ni tó lè wò ó, nítorí wípé ẹkùn lójú ọba. Ta lẹni náà tí ó gbéná wojú ẹkùn? Ń ò tí ì rí. Ṣùgbọ́n ìjójú ẹkùn tí ń bẹnu ààfin yìí lẹ́ẹ̀mọ́ gbé jáde? Kábíyèsí, kò ṣeé ṣe, nítorí wípé níbi tí olóòlàjù tó bá pàjùbà sí, kò sẹ́ranko kẹ́ranko tí ó kọjá ńbẹ̀. Tẹ́ ẹ bá gbé ojú ti ọba jáde, a ní lè dúró. Ṣùgbọ́n ojú kejì tẹ́ ẹ ní ló dífá fún wọn nílùú kan tí wọ́n ń pè ní Ṣakí. Wọn alókè kan ń bẹ ológun, òkè kan ń bẹ àsábàrí. Wọ́n ní àjòjì bá wọn gàsábàrí, tẹrútọmọ ní bá wọn lọ sólógun. Ojú ológun àtojú àsábàrí ní èmi ò bá rọ̀ yín kẹ́ ẹ máa gbé jáde. Èyí tó jẹ́ tẹrútọmọ ní máa bá wọn ṣe ni ẹ máa gbé jáde. Ẹ dákun, ẹ má gbójú ọba jáde. Ọba lójú méjì o: ojú tìfẹ́, ojú bàbá, ojú ọkọ sáya, ojú bàbá sọ́mọ, ojú àánú tẹ́ ẹ̀ ń ṣe ni kẹ́ ẹ máa gbé jáde. Ẹ dákun, mo rọ̀ yín. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ gbójú ọba jáde, kò sẹ́ni náà tí ó wojú ọba, kò sẹ́dàá náà tí ó síjú wojú ọba. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ni mò ń rọ̀, nítorí wípé wọ́n ní ọmọ kékeré ò ní bá pèlé ìyá ẹ̀ kó sì sọdá. Ẹ̀ń tẹ́ ẹ bá sì là á náà, ẹ̀ń tẹ́ ẹ bá là á lẹ̀ lọ́nà làwà ó tọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ilẹ̀ Yorùbá dọwọ́ yín. Ẹ dákun, ẹ̀yin náà lẹ ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ẹ ní àjèjì ọwọ́ kan ò tó bẹ́ẹ̀ kó gbẹ́rù dérí. Ẹ̀yin bàbá wa, ọmọ ò gbọdọ̀ wípé òun nímọ̀ràn fún bàbá o, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ jẹ́ ó yé wa o wípé ìsínwó ìkòròwó, ohun abádìjọ wò gúngún ní gún ni. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèmí, aláṣẹ òun gangan lòòṣà, ọmọ kú tí kò lè pa, ọmọ àrùn tárùn ò lè gbédè. Ha! Kábíyèsí Aláàfin o, bàbá tiwa, ẹ dákun, ilẹ̀ Yorùbá dọwọ́ yín, nítorí wípé ohun ẹ bá sọ àṣẹ ni. Kábíyèsí bàbá, ohun ẹ bá ṣe àṣegbé. Ẹ wá dákun, agbára Aláàfin pọ̀ jaburata, kò wá sí bó ṣe lè wù kó rí, bàbá ò ní bínú sọ́mọ. Kò wá sí bó ṣe lè wù kó rí, bàbá ò ní wípé kí nǹkan ó bàjẹ́, nítorí pé bàbá wa lẹ̀ ń ṣe. Ẹ fọwọ́ wọ́nú. Gbogbo ohun tí àwọn èèyàn tí wọn ò mọ tí ń jẹ́ ọba tí wọ́n bá sọ lórí ìkànnì ayélukára, ẹ má ríro, ẹ dákun.
Mo fẹ́ kí ìfẹ́ tó gúnmọ́ kó wà láàrin gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ikú bàbá yèyé, páńkó píì, ọgbọ́n yàbí ọ̀nà. Ẹ dákun, gbogbo ohun tí àwọn èèyàn bá sọ lórí ìkànnì alátagbà, ẹ dákun, ẹ má wo bẹ̀. Kábíyèsí o, kábíyèsí bàbá o, bàbá mi Olúbàdàn. Ah, inú mi dùn wípé kẹ́ ẹ tó jọba lẹ ti dọba. Inú mi dùn wípé kẹ́ ẹ tó dépò lẹ ti dẹni àtàtà. Inú mi dùn wípé gbogbo tí wọ́n gbélé ayé ṣe lelédùmarè ti fi lé yín lọ́wọ́ kẹ́ ẹ tó wá gún wà sórí ìtẹ́ àwọn bàbá yín. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo tí àwọn èèyàn wa bá sọ lórí ìkànnì ayélukára bí ajere, ẹ dákun, ẹ má ríro. Bílẹ̀ Yorùbá ó ṣe tẹ̀síwájú tó múmú láyà yín un iná ni mo fẹ́ kẹ́ ẹ tún máa bá wa ṣe. Ẹ dákun, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Bàbá tiwa ni o, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, bàbá tiwa ni. Kábíyèsí Olúbàdàn, bàbá tiwa ni. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, bàbá tiwa ni. Kábíyèsí gbogbo ọba pátá nílẹ̀ Yorùbá, bàbá tiwa ni o. Ẹ dákun, ẹ má bínú. Láìpẹ́ láì jìnnà, ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi ó so èso ayọ̀. Láìpẹ́ láì jìnnà, ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi ó so dúndùn. Láìpẹ́ láì jìnnà, ẹ jẹ́ kí n rí i wípé ọ̀rọ̀ mi ó ti so ohun tí a lè mú tínú wa ó dùn. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ wo tàwọn ọmọ yín o. Nígbà tí ò tíì sí gbọ́n mi sí omi ò tó, ẹ rí bílẹ̀ Yorùbá ṣe rí. Ká wá tó wá sọ kóńkó jábele tí kálukú ọmọ ṣe tiẹ̀. Èdùmàrè ò ní jẹ́ á rí i, nítorí wípé ẹ̀yin bàbá wa lẹ ní ikán ló pawọ́ pọ̀, ikán mọ́lé, ìrìn ìrùn parapọ̀ wọ́n mẹ̀gìyàn. Ẹlẹ́yìn ìka kan ṣoṣo kò lè gbáyà kóró tatata. Àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Ẹ dákun, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ ìlú kọ̀ọ̀kan tí ń bínú, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ jẹ́ ká jẹ́ kí ìbínú kó lọ sódò, kó lọ mumi, ká wá gbéra wa. Báwo láti ṣe tí ó fi rí bá a ṣe fẹ́? Ní tí mo fẹ́ rèé o, kábíyèsí Aláàfin Ọ̀yọ́ o. Ní tí mo fẹ́ rèé o, kábíyèsí Olúbàdàn o. Ìrẹ́pọ̀ ni mo fẹ́ o. Kò sí ní tá a fẹ́ gbà ń bẹ́ẹ̀ o níbi ká máa wúra wa, ká ní kí ni lágbájá ó ṣe fúnra wọn. Ìjà ní bẹ́ńbẹ́. Ẹ dákun. Mo sì mọ̀ pé pẹ̀lú àṣẹ Elédùmarè, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, a ní rí ogun nílẹ̀ yìí. Nàìjíríà ò ní dàrú, yóò mọ tùbà, yóò sì mọ tùṣẹ ni. Asínilérí ò ní sí gbogbo wa lérí. Èdùmàrè ò ní já sálọ kúrò nílùú, ìlú ò sì ní le mọ́ gbogbo wa. Ẹ dákun o, ẹ jẹ́ ká fura o. Àsìkò yìí, ìjà ò yẹ wá o, ìrẹ́pọ̀ ló yẹ wá o. Ẹ dákun, mo bẹ̀ wá o. Gbogbo àwa tá à ń bínú, ẹ jẹ́ ká mú bínú kúrò ńbẹ̀. Èdùmàrè ó ṣe dáadáa fún wa o. Ní tá a fẹ́ lọ́lọ́run ó ṣe o.